Bólógun kò tiẹ̀ gbàjọba ní Nàìjíríà bíi ti Niger, ogun ebi abẹ́lé tó ń jani yìí ńkọ́ o? Iléeṣẹ́ ológun ilẹ̀ Nàìjíríà ti ní bílé ń jó bólè ń jà, àwọn ò ní í gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ń pe àwọn pé káwọn wàá gbàjọba náà bíi ti orílẹ̀-èdè Niger. Wọ́n ní àwọn àṣebàjẹ́ ló ń lùlù ogun àti ìdìtẹ̀gbàjọba, ṣùgbọ́n ìlú náà kò ní í dún, àwọn kò ní í gbàjọba lọ́wọ́ olóṣèlú. Ààbò Nàìjíríà làwọn yóò máa mójútó, ìdìtẹ̀gbàjọba kò sí lọ́rọ̀ tàwọn. Ọ̀gágun Tukur Gusau láti iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ló ṣàlàyé nínú àtẹ̀jáde rẹ̀ pé ọ̀bàyéjẹ́ làwọn èèyàn tí wọ́n ń béèrè ìjọba ológun ní Nàìjíríà lásìkò yìí. Bí nǹkan yóò ṣe dáa láyé alágbádá yìí ló ní ó yẹ kán máa wá, ṣùgbọ́n bí gbogbo ẹ̀ yóò ṣe dojúbolẹ̀ bíi ti Niger ni wọ́n ń wá kiri. Kinní kan ló dájú táwa mọ̀, ìyẹn náà sì ni pé ìjọba àwa-arawa tí í ṣe democracy ló dáa jù. Òun níjọba aráàlú tí wọ́n fi ọwọ́ ara wọn yàn, tí wọ́n yan olórí láàrin ara wọn, tí wọ́n sì ti lẹ́nu láti sọ ohun tí kò bá tẹ́ wọn lọ́rùn. Ológun kò sí fún ìdarí ìlú, wọn kì í ṣe òṣèlú, wọn ò kọ́ṣẹ́ òṣèlú mọ́ṣẹ́ sójà, ogun níṣẹ́ tiwọn. Ààbò ìlú ni wọ́n yàn láàyò, kógun má ṣẹlẹ̀, bó bá sì ṣẹlẹ̀ kí wọ́n kojú ẹ̀ kó má sọ̀lú dahoro níṣẹ́ tiwọn. Ṣùgbọ́n àìṣedéédé ará ayé ní í múni rántí ará ọ̀run. Àìṣedéédé àwọn olóṣèlú alágbádá ní í fà á tí sójà fi ń gbàjọba mọ́ wọn lọ́wọ́. Òun ní í fà á táráàlú fi máa ń rántí sójà tí wọ́n á ní kí wọ́n tiẹ̀ wáá lé àwọn alákọ̀rí alágbádá wọ̀nyí dànù jàre, kí wọ́n wáá fi pákáleke tiwọn kó àwọn aláṣejù, alájẹjù, aláìláàánú mẹ̀kúnnù lójú, kí wọ́n lé wọn dànù, kí wọ́n kọ́ wọn lọ́gbọ́n, kí kálukú wọn mọ bó ṣe ń lọ láyé ológun. Irú ìyà tó ń jẹ àwọn èèyàn báyìí lórílẹ̀-èdè wa ló ń fà á táwọn èèyàn kan fi ń béèrè ìjọba sójà tí wọ́n ń sọ pé kólógun wàá gbàjọba. Àsìkò ológun kò lè dàbí ti democracy láéláé, nítorí ológun kì í ṣèlú. Ṣùgbọ́n tólóṣèlú tá a nígbàgbọ́ nínú ẹ̀ táwọn náà bá bẹ̀rẹ̀ sí í febi pààyàn, táráàlú ò rówó ná, tí wọn ò lè dára oúnjẹ sẹ́nu wọn, ọ̀nà àti má ronú ìjọba sójà dà? Ohun tọ́rọ̀ ṣùnùkùn fẹ́ mẹ́nu bà lónìí nìyẹn. Sójà gbàjọba ní Niger láìpẹ́ yìí ló dẹjọ́ táwọn orílẹ̀-èdè àgbáyé wá ń dá sí. Àwọn sójà yarí pé àwọn kò ní í gbà. Àjọ ECOWAS náà lòun kò ní í gbọ́. Wọ́n wà lẹ́nu ẹ̀ tí wọ́n ń fà á dásìkò yìí, wọ́n fẹ́ jọ sọ àsọyé. Ààrẹ Tinubu tí í ṣe ààrẹ ECOWAS náà ń fẹ́ kólóṣèlú padà sí Niger. Bẹ́ẹ̀ àwọn kan náà ń béèrè ìjọba sójà nílẹ̀ yìí lábẹ́nú. Wọ́n ní kí láǹfààní democracy àfebípani? Kí láǹfààní ìjọba alágbádá tí ọrọ̀ ajé ti bàjẹ́ lójú ẹ̀ tí kò rí nǹkan kan ṣe sí i? Kí láǹfààní ìjọba democracy tí dọ́là ń tojú ẹ̀ gbé náírà lulẹ̀? Dọ́là di 950, ẹyọ kan ṣoṣo sí náírà kan. Owó lítà epo kan lọ́dọ̀ wa kò yéé gùnkè bí dọ́là ṣe ń wọ́n. Sọ́bsidì orí epo kò yéé kó ìnira báyé wa. Kí la wá ń bá ká tá ò pe sójà kí wọ́n máa bọ̀, kí wọ́n lé àwọn tí wọ́n ń jẹ wá máyé yìí dànù ná, ká tiẹ̀ wo bó ṣe máa rí láyé ológun. Òdodo ọ̀rọ̀ bí ìsọkúsọ ni nígbà míì. Ṣé irọ́ ni pé nǹkan ti bàjẹ́ dójú ẹ̀ lórílẹ̀-èdè yìí ni? Ebi tó ń paráàlú lásìkò yìí làwọn olóṣèlú kan fi ń yọ̀ tí wọ́n fi ń yó. Ọ̀sẹ̀ tó kọjá ní orí aráàlú mú Godswill Akpabio, olórí ilé aṣòfin àgbà làbújá, ló lanu kótó ló tú àṣírí ara rẹ̀ àti tàwọn aṣòfin síta. Akpabio ní ilé ìgbìmọ̀ ti pèsè ṣéńjì díẹ̀ táwọn aṣòfin yóò lọ́ọ́ fi ṣe fàájì níbi ìsinmi tí wọ́n ń lọ fún. Ó ní a token has been sent to your various accounts by the clerk of the National Assembly. Nígbà tó rí i pé òun ti sọ̀rọ̀ sáfẹ́fẹ́, òun kò tí ì pa máìkì bí ọ̀rọ̀ ọjọ́sí, ló bá yí ohun tó sọ padà. Ó lóun kò sọ bẹ́ẹ̀ mọ́. Ó ní àdúrà nílé ìgbìmọ̀ fi ránṣẹ́ sáwọn aṣòfin kí wọ́n fi lọ́ọ́ rí kí wọ́n bọ̀ rí níbi ìsinmi. Má ṣe o. Nígbà téèyàn sọ̀rọ̀ ságbọ̀n tán tó wá ń wá ọgbọ́n tí yóò fi mú àwọn èèyàn nígàn, tó fẹ́ yí ohun tó ti kárí ayé padà, ọ̀dẹ̀ ló pa àwọn ará yòókù bí. A sì gbọ́ pé ohun tí wọ́n pè ní token, owó kékeré yẹn, kò dín ní mílíọ̀nù 2 ẹnì kọ̀ọ̀kan nítorí wọ́n fẹ́ lọ sinmi. Báwo lọmọ Nàìjíríà tí kò rí 1,000 ra oúnjẹ fún ìdílé rẹ̀, báwo ni yóò ṣe gbọ́rú èyí tí kò ní ránṣẹ́ pológun pé kí wọ́n wáá lé àwọn alájẹbánu òṣèlú dànù? Ohun tó fà á táwọn èèyàn fi ń ránṣẹ́ pológun nìyẹn. Nǹkan ò rọgbọ rárá fáwọn èèyàn ní Nàìjíríà. Ṣé ìjọba yìí náà kò mọ̀ ni? Wọ́n mọ̀, ọ̀bọ̀n gbọ́n, tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe ni. Ó ti lè débi pé àwọn tí kò lè jápa lọ sílùú òyìnbó.
Wọ́n ti ń sá lọ sáwọn ilẹ̀ Áfíríkà tí nǹkan sì dẹrùn níbẹ̀. Wọ́n ń lọ sí Rwanda, Kenya àti Benin nítòsí níbí. Wọ́n ń fi ilẹ̀ abínibí tiwọn sílẹ̀ nígbà tí nǹkan ò rọgbọ fún wọn. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká ránṣẹ́ pé sójà, ẹ̀yin èèyàn wa. Àwa ara wa tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí náà ni kẹ́ ẹ jẹ́ ká jọ máa bá yí. Kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ìyà ń jẹ wá, ebi ń pa wá, ogun abẹ́lé ń jà wá láìsí sọ́jà. Ọ̀dẹ̀ wa kò dùn, ìlú wa kan bí ìbú, inú wa ò dùn, owó ti tán lọ́wọ́ oníwà, ó dòṣónú, owó tán lápò, ó tán lọ́wọ́, apá wa ò ká bùkátà wa. Àsìkò tó láti wá nǹkan ṣe sí dọ́là tó ń ná náírà mọ́lẹ̀ yìí. Ó tó káyé fowó gọbọi ra epo rọ̀bì tó jẹ́ àlùmọ́ọ́nì ilé wa. Àwọn olóṣèlú tá à ń bá fà lọ́wọ́ yìí gbọ́dọ̀ gbọ́ ohùn ẹkún àti ẹ̀bẹ̀ ọmọdé àti tàgbà tó ń sọ́fà. Ayé nira, ó kan oyún inú. Àṣẹ ìdí pàápàá mọ̀ pé mẹ̀kúnnù Nàìjíríà fẹ́rẹ̀ má lè dá èémí mí sínú mọ́. Ọlá Olúwa la fi ń gbéra. A ò béèrè ìjọba sójà. Kálágbádá tá a fọ̀rọ̀ sí lọ́wọ́ kí wọ́n ro tiwa mọ́ tiwọn. Kó tóó bọ́ sórí là ń bẹ̀bẹ̀ o. Ẹ jọ̀ọ́, nǹkan ò rọgbọ.